Oúnjẹ yẹn dùn àbí?
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni ẹ̀yin kẹ̀.
In fact, ó try gan.
Má bàa bọ̀.
Mi mọ̀ pé kùkù yẹn.
Imagine.
Àbí àbúrò ṣòwò gbádùn oúnjẹ yẹn?
Ikú lọ fi ṣeré.
Oúnjẹ yẹn dùn, ó dùn, ó dùn. Ó dùn kí gbà dùn gan.
Ó ti gbọ́n sùn.
Ó dùn.
Ó dùn.
Ẹ jẹun, ẹ jẹun, ẹ jẹun.
Ó ṣe, baby.
Ìgbọ̀n pa o, ẹ̀kọ́ méjì ni mí o.
Àfà èyí tí o fẹ́ fi jẹun tán mi báyìí, ó ṣe jẹ́ ká lọ jẹ èyí tó kù ní yàrá. Lábúrò ẹ̀ máa jẹun lọ́n pálọ̀.
Ẹyẹ ni mí, bẹ́ẹ̀ ni mo sọ.
Mo sọ fún ẹ náà.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti gbàgbé nígbà tá à ń bọ̀. Mo sọ fún ẹ pé ó níbì kan tá à ń lọ tẹ́lẹ̀.
Are you whining yourself?
Mo dẹ̀ ní pé òkè ká máa gba bíbà yìí bọ̀.
Òun whine mi.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé èmi máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin bọ́bọ̀.
Àbúrò mi máa dúró tiẹ̀. Mo ní pé kó dúró dè mí. Màá ní kó dúró dè mí bí ìbà ṣó ti yé ẹ.
Àfikún adé kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí. Ajé.
Tí bá ń bọ̀, àá máa sọ̀rọ̀ wa padà.
Oríṣi tó gbóná wá.
Mi kì í like ilé. Nǹkan tí mi kì í like ló ń ṣẹlẹ̀ yìí. Ní sùúrù náà gbọ́, ó dẹ̀ tún jẹ́.
Ara nǹkan mi o.
Ṣé kì í ṣe bó tó ń jẹ fún wa ni?
Orí pọ̀rọ̀ wo ò fẹ́ wo, ó dẹ̀ tún jẹun.
O lè ní ọ́.
Ah,
Kí nǹkan rò bá wọ̀ bí tó ń jẹ kọ́nà.
tó jẹ ẹ̀gbọ́n, ó dà pé ẹ̀ ní jóúnjẹ yẹn. Ẹ gbé síbí yẹn lẹ́nu.
Ah.
Gbé síbí yẹn lẹ́nu.
Ṣo serious tó báyìí ni?
Kí ló ń ṣe ẹ́? Mo ní tẹ́ bá ti ń bọ̀ ẹ̀kẹ́ ya bí. Tẹ́ bá ti ń darí bọ̀ láti ibi tó ń rọ ẹni mo sọ. Ó dẹ̀ ní pé fẹ́ fàbúrò ẹ lẹ̀. Kí ni kí n fàbúrò ẹ ṣe?
Same thing náà ni kinní yìí, kí n kàn lọ kí n bọ̀. Òun wà ń bí báyìí kó lè mọ̀ pé mi
Kí ni mo fẹ́ fi ṣe tó bá wà ń bí? Kí ni mo fẹ́ fi ṣe?
Ọ̀fẹ́ jèrè ni.
Ah,
Kí ló fẹ́ fi ṣe bí báwo?
Ta ni ẹ?
Kí ló fẹ́ fi ṣe bí báwo? Mo ní mò ń bọ̀. Ah, mi láì bóyá máa ń ṣe nà, mi láì bóyá máa ń ṣe. Bẹ́ẹ̀ kó lè mọ̀, máa gbóúnjẹ mi gan lẹ̀, mò ń bọ̀.
Bàbá ti ṣì gbé.
Wọ fìlà tó mú tiẹ̀ jàre, fìlà tó, fìlà tó, fìlà tó.
Nípa gba àwọn ọ̀rẹ́ rẹ̀.
Mò ń bọ̀.
Wá ń bí èwo ni kó fìlà aláyé gbẹ́sẹ̀ yẹn lẹ̀.
Ó máa pa ẹ̀mí, ta ni ẹ?
Gbẹ́sẹ̀ lẹ̀, gbẹ́sẹ̀ lẹ̀.
Ó tún ti zẹ o.
Ṣé ẹ̀ ní ṣáà ń lé ni mo fi nẹ́sẹ̀ sórí ṣáà gbẹ́sẹ̀ lẹ̀, gbẹ́sẹ̀ yẹn lẹ̀. Èwo ni pé o fẹ́ fàbúrò ẹ lẹ̀, o fẹ́ padà wá?
Kí ló dẹ̀ le tó báyìí?
Ó tún ti zẹ.
Kí ló le tó báyìí? Mo ní mò ń bọ̀.
Ìyẹn ìwọ náà. Ọ̀rọ̀ ọwọ́ mi.
Ó ti débí náà, kí ni ó
Ẹni tí mo mú wá, ṣé mo fẹ́ sílẹ̀, mo fẹ́ gbàgbé ẹ̀ kí n máa lọ.
Tó bá lọ, tó bá sọ fún pé kó máa bọ̀ lórí fóònù nǹkan.
Ẹ̀yin bọ́bọ̀.
Èmi ló fẹ́ lọ pọlọ fún, o fẹ́ fàbúrò ẹ lẹ̀, o fẹ́ fi ṣe gàrántọ̀.
Ah,
Tó bá pè lórí fóònù, ṣé mo fẹ́ dè mọ́lẹ̀ ni?
Wọ́n fojú burúkú
Bàbá máa mú mi ṣeré jáde, kí ni ìtumọ̀ gbogbo yẹn? O fẹ́ fàbúrò ẹ lẹ̀. Kí ni mo fẹ́ fi ṣe?
Mo rí ọkùnrin.
Fẹ́nu ara ẹ̀ sọ nǹkan tó fẹ́ fàbúrò ẹ ṣe.
Wèrè ti ṣẹlẹ̀.
Jẹ́ kí n lọ kí n dé.
O ò ṣe lọ bẹ̀ yẹn tẹ́lẹ̀ kó tó máa bọ̀ ń bí.
No, ibí yìí ló yá.
Láyé mi tẹ afẹ́ wàhálà mọ́, mi tẹ afẹ́ wàhálà mọ́, ó dà kó oúnjẹ ẹ máa lọ máa jẹ tó kún lé. Owó oúnjẹ tí mo sè ẹ bá mi tẹ̀ àtọwọ́ mọ́tò tí mo fún ẹ mi tẹ wá ṣe mọ́.
Ta ni kó máa lọ jẹ́ tó kù lè ṣé kí n máa ra bọ́ lọ lé?
Ṣé mi ni kí n máa bá yín jẹ àjẹkù ní mo rò pa ṣépè fẹ́lẹ̀?
Àjẹkùn ta ni? Kí la tí jẹ́ nù ẹ̀?
Ẹ ta ni kó wá jẹ?
Ẹ̀yin bọ́bọ̀.
Jẹ́ nà àbí kó gbé fáwọn àbúrò ẹ̀ kan.
Àbúrò ìyá ẹ̀ wò, mo rò pa ṣépè fún ẹ. Mo rò pa ṣépè fún àwọn wo ni kàn jẹ?
It's okay.
Aláyé ẹ dá oúnjẹ tó kù sí lálẹ́ ọ̀kẹ́ máa gbé lọlé, owó oúnjẹ yàtọ̀ owó àti owó transport tí mo fún ẹ.
Àwọn wo ni kó máa dóúnjẹ sí láìnà?
Àwọn wo wá ni kó máa jàjẹkù?
Ṣé àwọn baby ló wà níbi tó fẹ́ dóúnjẹ sí láìnà?
Aláyé, owó oúnjẹ àti owó transport tí mo fún ẹ. Tẹ́ sí òpè kó lè fi tájì sórí ẹ̀ kó bọ́tà kẹ́ máa lọ.
Mi ì gbọ́ nǹkan tó sọ dáadáa.
Nǹkan tí mo sọ náà ló ti gbọ́ ẹ̀, mo rò pa ṣépè fún ẹ.
Ṣíbò mi ní lọ́wọ́.
Kò ní dá fún ẹ.
Ṣíbò kò sí.
Ó ń ṣeré àbò sòótọ́. Aláyé, mú fóònù ẹ.
Kò sówó
Mú fóònù ẹ, ṣí àpò ẹjọ́.
Kò sówó bí ṣo ti rí.
Tó bá lówó, download ó cash kó yáwó ń bẹ̀.
Ṣo ti rí, kò sówó kankan.
Aláyé, download ó cash kó yáwó, BVN kọ́ ló máa fi sí.
Kémi máa yáwó. Kí n yáwó.
Ṣé èmi wá ní kí n lose?
Báwo ni ẹ fẹ́ bẹ̀rẹ̀ kí n máa yáwó?
Ṣé èmi ní kí n lose?
Ah.
Aláyé, ẹgbẹ́ jẹ́ yín kẹjà sí lálẹ́ ọkọ bẹ́ẹ̀ mi tẹ́wọ́ mi. Tẹ́sí òpè kó lè fi tájì sórí ẹ̀.
Mi ò lówó kankan, tó bá fẹ́ ṣe ni kò mọ̀.
Mo rò pa ṣépè fún ẹ. Ó yá, tọ́ máa bí ẹ, ó yá, bọ́tà. Bọ́tà kí máa wẹ̀. Bọ́tà kí máa wẹ̀.
Wọ́n dìde jàre, jẹ́ ká lọ.
Padà síbi ìjọba, mo rò pa ṣépè fún ẹ.
Jesus.
Aláyé, bá mi tẹ́wọ́ oúnjẹ tẹ́ jẹ yí àtọwọ́ mọ́tò tí mo fẹ́. Tẹ́sí òpè kó lè fi tájì sórí ẹ̀ kó bọ́tà kó máa lọ.
Ẹyẹ ni mí.
Aláyé, download ó cash kó yáwó.
Ọmọ ọlọ́pẹ̀ wa.
Aláyé, download ó cash yọ.
Kí ni wọ́n àbó rí?
Download ó cash. Download ó cash kó fi BVN ẹ sí kó yáwó.
So bó ṣe rí lélẹ̀.
Bí mo ṣe rí nìyẹn.
Bó ṣe rí lélẹ̀.
Bí mo ṣe rí nìyẹn.
Gbogbo báyé máa ń chat, I love you.
Aláyé, bí mo ṣe rí ló ti rí.
Ẹyẹ ni mí.
Bí mo ṣe rí ló ti rí.
Bẹ́ẹ̀ ni.
So kémi tẹ owó padà.
Èmi nìyẹn. Aláyé, ṣé àpò ẹ kò tẹ́wó.
Ẹ̀wọ̀n ni mí.
Ṣé o ṣé àpò ẹ kò tẹ́wó?
Táwọn àbí ibẹ̀.
Pé account number.
Ó yá.
Account number.
90 44.
Okay.
Ó ti gbé wá.
Okay.
Fi charges sórí ẹ̀. Mo gbà ṣẹ́pẹ̀ fẹ́lẹ̀. Fi charges sórí ẹ̀.
Ọ̀rẹ́kùn méjì ti bínú tán lọ́wọ́ ẹ̀ báyìí.
Okay.
Fi charges sórí ẹ̀.
Lónìí jẹ́ wáyé ìyà.
Mi ìfẹ́ gbọ́n kankan, fi charges sórí ẹ̀.
Ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ rí jẹ́ ní successful.
Àwọn nǹkan mi.
Jẹ́ kí èmi náà receive ẹ̀.
Ọ̀gbẹ́ni. Àwọn nǹkan mi.
Ó ti wọlé, ó yá, gbé báàgì ẹ̀. Ó ti gbé.
Ọ̀gá lọ jàre.
Yes, ó yá bọ́tà.
Aláìbàjẹ́ yẹn kí ògì.